Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ọlọ́run ìbàrẹ̀ ọba Ṣèyí Òwò, ọba Dábírà, ọba tí mọ́ panilẹ́kún, tí mọ́ panilẹ́rìn, àdúpẹ́ o. Èyí ni ohun ìdùnnú àtayọ̀ tó ṣẹlẹ̀ nínú ilé, nínú ẹbí olóògbé Tọ́lání Quadri Oyèbámijí tí gbogbo èèyàn mọ̀ sí Sisi Quadri. Èyí ni ìdùnnú àtayọ̀ tó ṣẹlẹ̀ nílé wọn ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Ni ìròyìn kàn á lára pé ọ̀kan lára àwọn àbúrò olóògbé Sisi Quadri ó bí ọmọkùnrin làǹtìlanti. Ọlọ́run fi ọmọkùnrin làǹtìlanti tá lọ́rẹ. Àbẹ́rẹ́ pé mímọ́ ni fọ́lọ́run, ẹ̀rí pé títóbi ni fọ́ba Elédùà. Ọba Ṣèyí Òwú, abẹ Ọlọ́run ọba nínú àánú rẹ̀, kò ní fi kan gbà kan lọ́wọ́ wa o, kò ní fa búṣẹ́ nìkankan wa. A tún wá fà àsìkò ìṣàdúrà fún olóògbé Sisi Quadri pé iwájú tí wọ́n dojúkọ ire o, ẹ̀yìn tí wọ́n filẹ̀ kò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, a bá ẹbí Oyèbámijí, a bá yín yọ̀ o. Inú ilé yín ò ní kan o, àní rírú ẹ̀ mọ́ o. Ìdùnnú àtayọ̀ la máa rí o. Ojúlówó ọmọ Yorùbá àti gbogbo olólùfẹ́ Sisi Quadri pátá ló ń kí yín o pé ẹ kú ìdùnnú àtayọ̀, ojú ò ní tì wá. Ẹ má gbàgbé pé òní ló pé ọjọ́ 10 tí olóògbé Sisi Quadri jáde láyé tí ìdùnnú ìṣẹ̀lẹ̀ sí wọn o. Ó dàbọ̀.